Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Obìnrin ni mà.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹgbẹ́ ẹnu tí máa kẹ́ sọ̀rọ̀ sókè, ọmọ Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni sà.
Báwo ni ìrìn àjò ọmọ náà ṣe jẹ́?
Nǹkan tó ṣẹlẹ̀ mẹ́rin ni pé èmi àti ìyẹ́ ẹ̀ la jọ mọ́ra, so àmọ́ra ńgbà tí mò ń gbé ní ìgboro.
Ẹ bá mi yí ìdẹ́ ká láti rí ojú ẹ̀.
Ìgbà tó di last year. So ìgbà tó di last year, ó wá pè mí, wọ́n wá ní pé mo ní, mo sọ fún wọn, mo ní à ń kó lọ site wa. Wọ́n wá ní pé kí n jọ pé ṣé Esther lè wá sọ́dọ̀ mi? Mo wá ní pé kò sí wàhálà. So òun ó dé, òun àti ọkọ ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ ń fẹ́, ó wá gbé ọmọ yìí wá sí ọ̀dọ̀ mi ní inú oṣù kẹsàn-án ọdún tó lọ ló gbé wá sọ́dọ̀ mi. Nígbà tó wá di December, ó wá ní on the 18. A máa ń pe àwa, but kó tó di pé ó gbé wá yẹn, mo ní kó pe daddy ẹ̀. Ó wá ní daddy ẹ̀ ò sí Nàìjíríà. Ó wá ní daddy ẹ̀ ò sí Nàìjíríà. So ó wá fún mi àjọ, ó pe nọ́mbà daddy ẹ̀ fún mi, èmi náà pe nọ́mbà ẹ̀, àjọ daddy ẹ̀ náà wá ń bá mi sọ̀rọ̀. But nígbà tó wá di bíi February ni daddy ẹ̀ pè mí pé ó dàbẹ̀ ń pọ́n náà kó ọmọ Nàìjíríà ní bó ló tiẹ̀ lóun wà yìí, pé torí mo lè mọ́ rí òun bá sọ̀rọ̀ o. Ah, mo dẹ̀ pé ìyẹ́ náà wá ní ẹ pé ó ní ó ti pé òun, kò sí wàhálà. Èmi àti ìyẹ́ ẹ̀ dẹ̀ máa ń sọ̀rọ̀. Bó ṣe di March nìyẹn, torí March ló sọ pé òun gbé lọ sí school. Nígbà tó di March, mo déédéé rí i pé ó ti fi nọ́mbà mi, ó ti lọ block ẹ̀. Gbà tí wọ́n á sọ fáwọn èèyàn pé mi mọ̀ rí ìyá Esther pè mọ̀ náà, wọ́n á sọ, àwọn èèyàn wá sọ fún mi pé kí wọ́n wá fún mi code kan, wọ́n ní pé kí n fi ṣí nọ́mbà mi tó block yẹn. Mo wá block, mo wá tún pè. Gbà tí mo wá pè, ó wá lọ. So bó ṣe wá lọ, mo wá pè, ó bá ní bó ṣe gbóhùn mi báyìí, bó ṣe yọ SIM nìyẹn.
Ìyẹn ìyá ọmọ yìí?
Bẹ́ẹ̀ ni sà.
Tọ́gbọ́n ọmọ ìwádìí yín.
Jésù Kristi ń gbọ́. Bó ṣe yọ SIM yẹn, bó ṣe yọ SIM yẹn, ẹ̀rù wá bà mí pé ah, mo á ní ibo ni mo fẹ́ wá mo dẹ̀ ní nọ́mbà àbúrò ẹ̀ kan lọ́wọ́, àbúrò ìyẹ́, mo ní nọ́mbà ẹ̀ lọ́wọ́. So mo á ní bo mo wá fẹ́ wá ẹni yìí sí, tó dẹ̀ sọ fún mi pé àwọn ti kúrò níbi tí wọ́n wà tẹ́lẹ̀, pé ọ̀dọ̀ ìyá ọkọ ẹni tó ẹ̀ṣẹ̀ fẹ́, ó ní ibẹ̀ làwọn lòún gbé. Òun ò dẹ̀ fẹ́ kí ìyá ọkọ yẹn kó rí ọmọ yìí mọ́ òun, òun ò dẹ̀ fẹ́ kí àwọn family ọkọ òun mọ̀ mọ́ òun. Ẹ orúkọ ìyẹ́ ẹ̀ Sàléwá Motúnráyọ̀, orúkọ bàbá ẹ̀ David Kọ́láwọlé, òun ni orúkọ bàbá ẹ̀.
Ẹ jẹ́ àwọ̀ fọ́tò wọn.
Ó wà ní mo ti òní fọ́tò. So
Pancake.
So ńgbà tó ẹyin tó kó tó tẹ̀, èmi ò tẹ̀ wá ríro, èmi ò tẹ̀ wá ríro, but ńgbà tó wá di last week, bọ́mọ yìí ṣe sick nìyẹn, ẹ̀rù wá bà mí. Gbogbo àwọn èèyàn wá ń sọ fún mi pé àwọn
Ọmọ Nàìjíríà, ẹ bá mú fọ́tò yìí ó mọ́ bọ̀ mọ́ bọ̀. Ọmọ Nàìjíríà, ẹ bá mú fọ́tò yìí, ẹ bá ń fẹ́ káàkiri o. Ojú ọ̀nà èrè ọ̀nà, ẹ bá ń fẹ́ káàkiri o. Abímọ́mọ́wò abojú sọ́npá, ẹ bá ń fẹ́ káàkiri o, ẹ bá ń fẹ́ káàkiri o. Túbú lẹ́gẹ̀rẹ́ òde òde ní ẹlẹ́bàtúyẹ̀rì ètè abímọ́mọ́wò abojú sọ́npá, ẹ bá ń fẹ́ fọ́tò yìí káàkiri, ẹ bá ń fẹ́ káàkiri. Ọmọ gẹ́rẹ́ rẹ́rìn pé ẹ bá ń gbójú ọmọ gẹ́rẹ́ rẹ́rìn, inú ọmọ ń dùn, ọ̀rẹ́rìn bọ́ ṣe ń sọ ẹ̀wọ̀n gẹ́ ẹ̀wọ̀n kan, ọmọ rẹ́rìn, ó sọ oríire, ìwọ ọmọ yìí ó sọ oríire. Àbúrò abọ́jú sọ ń pa, ẹ bá ń gbé ẹgbójú ẹ, ẹgbójú ẹ, ẹgbójú ẹ, ẹgbójú ẹ. Olóbí ọmọ tá à ń wò yẹn, olóbí ọmọ yẹn, ọwọ́ akọ ọmọ yẹn lẹ̀ nítorí ipò fẹ́ lọ lọ́kọ, òun ò fẹ́ kí wọ́n mọ ọmọ yẹn mọ òun. Ah! Ah! Àwọn abiagbalẹ̀ lẹ́yìn ó sì gbà tó lọ ń ṣe fún ọ, ó sì gbà tó lọ ń ṣe fún ọ. Tó bá gbójú ọmọ òun, bá gbójú ọmọ òun, inú mi dùn, bá ọmọ ṣe rẹ́rìn wo ọmọ rẹ́rìn mi, wọ́n ọmọ ò ní sunkún. Ó ká ẹ̀ láyé, ó wojú ìyá rẹ̀ pé olójú sun pàwẹ̀ ní lóòótọ́, ọkùnrin gẹ̀ẹ́tì ẹ o. Ọwọ́ akọ ọmọ yìí lẹ̀, ọkọ ọmọ yìí lẹ̀ tìyá yìí, ọwọ́ asá lọ. Ìyá yìí wá pé ẹ̀ lọ́, ó gbóhùn ìyá yìí, ó sì yọ SIM dànù lórí fóònù. Ìwọ ọkùnrin tó ń gbé kí tó wá bá ọ gẹ́gẹ́ bí ọkọ tuntun, ọmọ rẹ̀ tó kọ́ ọ lẹ́rẹ̀ẹ́ o, ọmọ rẹ̀ tó kẹ́lẹ̀ tó fi sáwá bọ̀ rèé o. Bóòlù ẹ ṣe jẹ́ sí, madam?
Èmi ò tiẹ̀ mọ̀ rí.
Ẹ mọ̀ rí?
Ọmọ Ìbàdàn ní, Èkìtì lèmi.
Èkìtì lẹ́yìn, Ìbàdàn lóhùn.
Bẹ́ẹ̀ ni, but ìgbà tí mo wá rí condition ọmọ yìí bó ṣe rí, òun lèmi fi ní pé kó máa gbé bọ̀, pé kó máa gbé bọ̀ jẹ́. Bàbá yẹn ní pé ká mú lọ sí school.
Ó bójú mi jẹ́.
Bàbá ẹ̀ ní ká mú lọ sí school. Mo mú lọ sí school, ìyá ẹ̀ wá pè mí, ó ní kí ló dé tí mo fi mú lọ sí school? Ó ní kí lélẹ́yìí fẹ́ ṣe, kí ló fẹ́ fi ìwé ṣe?
Ah!
Ó ní à ẹ jẹ́ kọ́ ọmọ yìí lọ sí school, ó dẹ̀ lè sọ̀rọ̀. Tó bá ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣé wo yẹn, ẹ lè mọ̀ pé irú ọmọ yẹn ló ń sọ̀rọ̀. So ọjọ́ tó sọ fún mi pé àkànmọ́ mú lọ sí school, mo bú sẹ́kún pé ah, ọmọ tó ń sọ, tó bá ń kọrin, ẹ̀ lè mọ̀ pé Esther ló ń kọrin. Tó bá ń kọrin, bọ́mọ yẹn bá ń kọrin, ẹ mọ̀ wò pé àtà ló ń kọrin nínú ilé. So òun ni mo fi wá wò pé kó má worry.
Ó lè sọ̀rọ̀ dáadáa.
Ó ń sọ̀rọ̀, ẹ bèrè, ẹ bèrè
Ó lè lo apá rẹ̀, ọwọ́ ṣiṣẹ́.
Ọwọ́ kan ló ń Bẹ́ẹ̀ ni sà.
Ló ń ṣiṣẹ́. Ọwọ́ ọ̀tún àbí tàlàáfíà?
Ọwọ́ ọ̀tún, ọwọ́ ọ̀tún.
Jẹ́ gbọ́wọ́ rẹ sókè, Esther.
Ọwọ́ rẹ̀, ọwọ́ eléyìí ó yá.
Olóńlò, ó yá, gbé sókè, gbé ọwọ́ ọ̀tún ẹ̀ sókè.
Ó ń jẹun sọ, ó ń jẹun fún rẹ̀.
Ó ń jẹun fún rẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò hàn mú lọ sí school rí. Ọ̀dọ̀ mi mo ti mú lọ sí school. Ìgbà tí mo mú dé school ni mo wá pè bàbá ẹ̀. Bàbá ẹ̀ sanwó ẹ̀ o, mi ì lè parọ́ o. Bàbá ẹ̀ sanwó ẹ̀, bàbá ẹ̀ sanwó ẹ̀ nígbà tí mo mú dé school. But ìgbà tí ìyá ẹ̀ wá pè mí, ó ní pé kí ló dé tí èmi fi mú ọmọ lọ sí school. Mo ní kán jẹ́ kó lọ school. Ọmọ tí ò lọ school rí, tí ó dẹ̀ mú pencil, ọwọ́ kan yẹn ó dẹ̀ fi ń kọ nǹkan, pé kán filẹ̀. But ìyá ẹ̀ ní pé rárá, pé kán mọ̀ mú lọ sí school. Mo dẹ̀ dá padà sílé torí àwọn ọmọ tèmi ló máa ń mú lọ. Mo dẹ̀ dá.
Esther, sọ lè kọrin fún mi? Ó yá, kọrin fún mi. Gbọ́wọ́ kúrò lójú ẹ̀, gbọ́wọ́ kúrò lójú ẹ̀. Ó yá, Esther, ó yá, kọ́.
Alájí, tẹ bá rọmọ yìí nígbà tán mú wá.
Ó wò yí ká orí pé ọpẹ́ yẹ bàbá. Ṣé ó tún lè kọ́ mí fún mi?
Ah.
Ó yá, kọ́ mi fún mi. Oh, it's all right. It's all right. It's all right. Sir, how old are you? Ẹ bá gbé microphone fún. Ah, Mapi, she can talk. She can talk very well. How old are you? Níbo lẹ ń gbé?
Fàṣàdé.
Mo rójú yín rí. Fàṣàdé, níbi táwọn onípa kó tẹ́ kó wọn lọ, tí wọ́n ti kúrò bẹ́ẹ̀ báyìí?
Wọn ti kúrò.
Wọ́n wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ sà.
Ẹ fẹ́ kó wá gbé ọmọ yìí?
Bẹ́ẹ̀ ni sà, torí
Torí kí ni?
Last week ó sick gan, tó sick tí gbogbo àwọn èèyàn ń sọ fún mi pé kí n gbọ́mọ yìí padà, ó lè di wàhálà, torí mo ti lọ report yẹ́ gan ní station nígbà gbọ́mọ yẹn ṣe sick. Mo á wò pé kó mọ̀ lọ di wàhálà, ẹni tí mi mọ́ lemon net, kó mọ̀ di pé bóyá kìíní. Mo lọ report ní station, but ìgbà táwọn ọlọ́pàá sàn ṣe làwọn èèyàn ń sọ fún mi pé lọ Àgídìgbò, so ló jẹ́ kó wá gbọ́mẹ̀.
Ọmọ yẹn sì ń wù mí.
Kó wá, ó ṣubú ni bó ṣe wà yẹn, ibi àpá máàkì tẹ́ ẹ rí yẹn, ó ṣubú lórí ẹni lórí ibi táwọn ọmọ àdúgbò tó náà máa ń bá ṣeré, màá ní kán gbé lọ síta. So ó wá ibi orí ibẹ̀, wọ́n wá fẹ́ fà báyìí ló forí yẹn ṣubú. Gbà tó ṣubú yẹn, mo snap ẹ̀, mo send ẹ̀ sí mọ́mí ẹ̀.
Kò dáhùn.
Kò tiẹ̀, kódà kò wó.
Ó fẹ́ kó kú ni.
Kò wó. So èmi náà ò dẹ̀ lágbára ẹ̀ mọ́. Èmi mi, Ọlọ́run ló ń bọ́ gbogbo wa. Kó wá gbé nǹkan ẹ̀.
Ah, kí ló orúkọ Esther? Esther, mo like ẹ. Ṣé wọn náà like mi? O like mi? Mo like ẹ gan. Yeah, I like you. Ah, wọ́n á ṣe. Wọ́n jẹ́ kó ọmọ yìí padà sọ́dọ̀ ẹ̀ mọ́. Tọ́mọ yìí bá padà sọ́dọ̀ ẹ̀, yóò sọ ọmọ yìí léṣe o.
Ó tiẹ̀ ti sọ fún mi gan nígbà tí mo ní ó ṣe school, ó ṣe school yẹn, ó sọ fún mi pé kí n máa dọ́gbọ́n gbowó lọ́wọ́ daddy ẹ̀.
Pé òun máa pe ẹnìkan pé ó máa wá gbé. Mo wá ní èmi ò lè ṣerú ẹ̀ o, èmi ò lè ṣerú rẹ̀ ní tèmi o. Tí ọjọ́ tó bá ti wá gbé báyìí, màá ṣe fídíò rẹ̀ tí màá dẹ̀ màá send ẹ̀ sọ́kọ rẹ̀, màá dẹ̀ send ẹ̀ sí gbogbo àwọn èèyàn, máa mọ̀ pé ó ti wá gbé nǹkan rẹ̀. But kí wọ́n á máa dọ́gbọ́n gbowó lọ́wọ́ ọkọ rẹ̀ pé ẹ ọmọ lọ school, kó wá ti gbé nǹkan rẹ̀ ti ra, bóyá o fẹ́ lọ fi ṣoògùn owó ni, mímọ nǹkan tó fẹ́ fi ṣe. Mo lè mi ò lè ṣerú ẹ̀. So bó ṣe jẹ́ nu nǹkan tèmi fi wá nìyẹn.
Ẹ jẹ́ kí n wo àárín ọ̀sẹ̀ yìí, bí ìyá rẹ̀ bá yọjú. Tí ò bá wá yọjú, ẹ bá ń gbé padà wá.
Okay, sir.
Ṣẹ gbọ́?
Yes, sir.
Tí ò bá ti yọjú, ẹ bá ń gbé padà wá. Bí ìyá bá yọjú náà, ibi ni kí ìyá rẹ̀ máa bọ̀ o. Tó bá wá bá yín lé, kọ́ mọ̀ bọ̀ lágídígbò ni o. Ṣé ẹ ti gbọ́?
Yes, sir.
Ẹ dìde.
Ẹ ṣé, sir.
Esther, love you. Pẹ̀lẹ́, ó ṣoríire o, yóò dáa fún ọ o, ò ní ṣerú ẹgbẹ́ o.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.